Farabalẹ̀ gbọ̀lú wáyé yóò. Ànábì sallallahu alaihi wasallam kharaja ma'a qawmin li janazatin, Ànábì jáde, wọ́n lọ sìnkú kasítẹ́, wọ́n lọ sìnkú síbò?
Ìtẹ́.
Obìnrin kan, ìṣesí àwọn sọ̀hábà ó ní pé wọ́n máa fẹ́ kànàbí ó wọlé àwọn, àgàgà tó bá ti gbàgbé òkè kọjá kó wọlé àwọn.
Sallallahu alaihi wasallam.
Sọ̀rọ̀sọ́lám káwọn ó ṣe lálejò, wọ́n mọ̀ pé ìbùkún bọ́ sínú ilé nù. Ànábì náà wá máa ń fi ń pọn wọ́n lé sọ̀rọ̀sọ́lám, kọ́dà kí wọ́n kó ẹsẹ̀ ràgó tí ọ̀fẹ́ ìṣẹ́lẹ́bẹ̀ sínú ọbẹ̀ fún Ànábì, ó jẹ tífẹ̀tífẹ̀. Obè kan wá ń bẹ bí ọwá jẹun, àwọn ti dé òròdù, wọ́n ń bọ̀ padà láti tẹ́ ọ̀dọ̀ tí ẹ̀jẹ́ ẹlẹ́wí odò só ní bá ṣe pẹ̀lú orí alárí òkú. Àdísẹ̀ máa ń fẹ́ fi sáà àbùsílẹ̀ òpánà bí jẹ́lé olókù só ní bá ṣe.
Rárá o.
Fine, tí ẹlẹ́gbẹ́ olókù ní àṣírí yóò tutù nìsí, àṣírí tẹ́ ń pa ó tù nìsí, sorry, àṣírí kọmọ sọ, àṣírí rọ́tẹ̀ ń pa yóò tù nìsí. Ọwọ́ bọ̀. Wọ́n jẹ́ sàṣálám dá ìlmọ́ra ẹni òjíṣẹ́ tó bèèrè ẹrẹ́ pẹ́pẹ́ lọ́kọ̀ sàṣáwà. Inna fulanatan tad'uka ila ta'amin wa man ma'ak. Ẹwọ kẹlmà yẹn. Ìrí Ànábì, obìnrin báyìí ní báyìí, ó ní kọ́dá kọ́kọ́ ìyálé òun jẹun, kọ́dà àwọn sàbẹ́ tí wọ́n bẹ pẹ̀lú ẹ̀ náà káà náà ìyálé rẹ̀ jẹun, ìyálé òun jẹun. Ní ẹbá yà bí ẹ́sẹ̀ yà inú wọ́n dùn ní ẹbá gbóúnjẹ sí wájú. Fanawalahu ar-rasul, Ànábì bóúnjẹ wọn kálukú náà mú tí wọn àbí bá mú ẹran ó sọ sẹ́nu, wọ́n bá rí pé yẹ̀lú kùlùkùmà láàkà lè rẹwà kéèyàn máa pò nǹkan mẹ́nu ọlọ́ọ̀sálẹ̀ kọlọ́. Àwọn ọmọ wẹ́rẹ́ ìkẹsọ pé fajalasna bayna aydi aba'ina kama yajlis al-ghilman bayna aydi aba'ihim. Àwájúkọ̀wájú bàbá wájọ́ náà rọ́wí ọmọ ìkẹni jọ náà, ajókòwájú bàbá wa bí àwọn ọmọ wẹ́rẹ́ sí ẹjókòwájú bàbá wọn. Igun mẹ́ta ni Ànábì wọn, àwọn sàbẹ́ tí ó yẹ bàbá tú ẹjọ́ mọ́ wẹ́rẹ́ lọ tó kí ní o àwọn ọmọ wẹ́rẹ́ tí ń jẹ́ lọ́n tí ẹ. Àwọn bàbá àwọn yùláhìdí Rasul wọ́n sú Ànábì ń kálukú pé ó ìkánà bí o ti mú ẹran ní àkọ́kọ́ náà ní bẹ́lẹ́nu rẹ̀, ń kálukú wá mú òkèlè lọ ní kọ̀ọ̀kan. Wọ́n sì kí ni o, wọ́n wá kí ìsánàbí wípé Ànábì ò gbé kí ní ìmú yígbà pẹ́ falafọ́dọ̀ Rasul àbí bá pọ̀ kí ní ẹ̀ padà ẹ̀mẹ́ àwọn ẹ̀dọ́ ẹ̀kẹ́ kí ọmọ sọ pé Ànábì tèmi ọ ò pé Ànábì tèmi bá wọn oúnjẹ ní olókù ilé olókù. Ẹn tí bá ń wí tí ò tí ìkù ilẹ̀kùn táwọ́bà wọ́n tí ó àwọn tó ti kú à ń bá wọn tọrọ lọ́dọ̀ Ọlọ́run kọjọ́ kó fi kẹ́ rẹ̀ tọ́ pọ̀n kó fi gbà wọ́n tí wọ́n bá ní nǹkan mìí tó tó lè rẹ́zì ẹ̀. Àbíbátú lẹ́ padà gbónà nǹkan wá jẹ́ lẹ́nu sọ ibùnú búwà ìmà ni wọ́n sàbí ní kílódé àrẹ́bí ní àjídù ẹ̀sọ́ bẹ́ lahma shatin ukhidhati bi ghairi idni ahliha
أخذت بغير إذن أهلها.
Sínú bracket, ajidu lahma shatin ukhidhat bi ghairi idni ahliha. Ọba dà pàṣẹ fẹ́ràn ọmọ bó sí Ọlọ́run sọ̀rọ̀ wípé wọ́n pa mí ní o, wọ́n ò gbàṣẹ lọ́dọ̀ olówó mi. Àdúgbò rí ẹran tó jẹ́ pé ẹ̀rẹ̀ ìwọ́n pa sọ́tọ́ lọ́wọ́ lọ́wọ́ àbẹ́tọ̀ lọ́rùn kọ́ àwọn owó ìdọ̀dọ̀ rẹ̀ lóbìnrin mọ́sẹ̀ lọ pòrí wa kí wọ́n lọ́wọ́ lọ́bí jẹ́ yìí kí wọ́n lọ́wọ́ òǹkàlùkù àwọn ìlàwọ̀ bá àwọn ilé ọwọ́ àwọn mọ́lẹ̀ báyìí, àwọn sàbẹ́ dáa wọ́n lé òǹkàlùkù lọ́wọ́ ọmọ rẹ̀ mú kí wọ́n ìmọ̀dájọ́ tán. Lóbìnrin bá dé, ó rẹ̀ sọ̀rọ̀ sálàm, inú mi ń dùn bó ṣe máa ń lọ lé àwọn kálukú bá ń kọjá rẹ̀ tọ́ bá wọ̀n tí wọ́n tó mọ́ jẹ́ lé wọn lè múlẹ̀ fẹ́ kọ jẹ́ lé wa lọ́pọ̀ nẹ́bí ẹ̀sì wà máa wo àrùn àbí wà kọ́s nígbà mọ́ rẹ̀yàn lọ sọ́jà lánàá kí wọ́n bá rẹran wọ́n rẹran rà ní bàkí wọ́n wá ní àrùn àbí wà kọ́s òun rẹran kan bọ̀ járù mi dẹ̀ ní nẹ́bọ̀ mi ni mo wá rẹ́sẹ̀ lọ sọ́dọ̀ rẹ̀ ìbálé wọ́n wá lọ sọ́fún ìyàwó rẹ̀ pé wá ní kọsọ́kọ̀ rẹ̀ ilẹ̀ wá fẹ́ rẹ́sẹ̀ sí mi sígbà náà mọ̀ lọ́dọ̀ yìí ó sì sọ ìtọ́ bá fẹ́ tàgbọ̀ bá dé Lọ́bàá ní ẹmọ́ bìnú sí àwọn òun bá fẹ́rẹ̀ kalẹ̀. Ìyàwó Amiru gbàgbé Waqqas òun fẹ́rẹ̀ kalẹ̀. Ẹ̀rẹ̀ làwọn wá dú sí yóò tẹ̀lọ́rùn káwọn òkúlẹ̀ gbẹ̀rẹ̀ sọ́fẹ́ kàpàdà bí ọ̀tá padà sí yóò táàfì lọ́tọ̀ rẹ̀ iyún ibẹ̀ nìkan náà ní ìrùjú wà nẹ́bì dákun bá ń jẹ́jẹ́ yìí.
La ilaha illallah sallallahu alayhi wa sallam.
Kí wọ́n parí ẹ̀? Ànábì ní àti ìmúhà alìhùsárọ̀, ẹ má dànú o, ẹmẹ́ ìsòfò, ẹ lọ fáwọn ẹrú jẹ. Mẹ́sára wá dé. Àti ìmú sí ẹmọ̀ pé mọ́ sẹ̀sẹ̀ ròyìn olùsì fún wa. Ọlọ́run ní àwọn miskina ara tẹ́fì lè rójú mi o, Àbíkẹ́ máa ṣàánú aláìní olùsì dáàmà tìrọ́bà ẹni ilẹ̀ kèjìnà lẹ̀ bẹ́ẹ̀ délé ẹ̀lẹ́ bága dáàmà tìrọ́bà ẹni ìpẹ́ ní bẹ́ẹ̀ délé ẹ̀lẹ́ bá bẹ́ẹ̀dì dáàmà tìrọ́bà ẹni ìpẹ́ ní tọ́bá náà tẹ́ ní ilẹ̀ fún àmàkún èso tí wọ́n bá yíkù lórí ẹni wọ́n bòrí eruku ní dáàmà tìrọ́bà. Kò sí nkẹ̀kẹ́ tí ó gba eruku tí bá ń bọ̀ láti ìta lójú wíńdò rẹ̀. Ó ti sọ̀rọ̀ rómi ọmọ bẹ́ẹ̀ kọ̀ bá mọ́ mọ́, wọ́n tó lu ọ̀rá ṣúgà oní àti játán àwọn miskina dáàmà tọrọbà. Wọ́n wá ní wọ́n fáwọn ẹrú jẹ níjọ́ náà lọ. Ṣé ẹ mọ̀ wípé àìní yóò máa sọ ìjẹkújẹ nípìlẹ̀ di ìjẹẹrẹ fún yàn?